Alright, my people, welcome back onto this channel. Well, Yoruba Nation, no going back náà ṣì ní, no going back ní o. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Ẹ̀yin èèyàn wa, eléyìí tó tún dé bá wa báyìí, eléyìí le gan, kò funny rárá. Kí ni àwọn ọmọ Yorùbá ṣe fún bàbá Bọ́lá Ahmed Tinubu? Ìbéèrè tèmi fẹ́ béèrè nìyẹn o. Kí ni ẹ̀ṣẹ̀ àwa ọmọ Yorùbá sí bàbá Bọ́lá Ahmed Tinubu? Kí ni orílẹ̀-èdè Yorùbá, kí ni Yorùbá Nation ṣe fún bàbá Bọ́lá Ahmed Tinubu? Mo mọ̀ pé àwọn èèyàn, a lot of people máa wò pé, ah, kí ló tún ṣẹlẹ̀? Now, ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ báyìí online. Àwọn agbésùnmọ̀mí wọ́n wọ Katsina State, wọ́n ṣe àwọn èèyàn léṣe báwọn Fúlàní ṣe ń ṣe nílẹ̀ Yorùbá. Wọ́n scatter everywhere, wọ́n tún pa àwọn èèyàn. Since látìgbà tí àwọn Fúlàní ti ń wá sílẹ̀ Yorùbá, a ti gbọ́ kí bàbá Tinubu sọ pé okay o, gbogbo àwọn tó ń lọ pààyàn ní Ìlaró, gbogbo àwọn tó ń lọ pààyàn ní ilé tó ṣẹ̀ṣẹ̀ pa àwọn èèyàn ní, kí ló ń pè bẹ̀yẹn náà, ní ibo ló ń pè bí ibi Yorùbá, kíní èyí tó ṣẹlẹ̀ tán pa àwọn èèyàn, tán tún pa aláboyún, tán ṣe gbogbo ẹ̀, Ìbàràpá, ẹ ṣe jàre, Ìbàràpá, eléyìí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní Ìbàràpá, a gbọ́ kí governor Ọ̀yọ́ State gan kò sọ anything sí. A gbọ́ pé kán tẹ̀ ní pé kí governor gan lọ síbẹ̀ kán lọ check. But now wọ́n pa àwọn northerners ní Katsina, bàbá Tinubu ní pé láéláé àwọn ò ní gbà, pé àwọn fẹ́ kí àwọn sójà kan lọ make sure pé wọ́n get àwọn people yẹn. So èmi wá ń béèrè question sí pé pẹ̀lú bó ṣe ń pa ọmọ Yorùbá tó, a gbọ́ kí bàbá Tinubu jáde o pé tẹ̀ ṣe ń pa ọmọ Yorùbá yìí, pé mi ní gbà. But wọ́n pa àwọn ọmọ Haúsá, wọn tiẹ̀ tí nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá gan kò tó èyí tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Bàbá Tinubu pariwo síta pé láéláé àwọn ò ní gbà. Ṣé ojú ìṣáájú la máa pe léyìí ni, àbí wọ́n kàn fẹ́ mọ̀ọ́mọ̀ ṣèkà fáwọn ọmọ Yorùbá? Ẹ̀yin èèyàn wa, eléyìí kò yé wa o. Bàbá Tinubu, Yorùbá ní wọ́n dẹ̀ ń pa àwọn ọmọ Yorùbá, kò sí nǹkan kan tẹ́ ṣe sí. Wọn ò tí ì pa àwọn ọmọ Fúlàní, wọn ò tẹ̀ tí ì pa wọ́n tà ì pa wọ́n. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta pé kí gbogbo àwọn sójà kan lọ jà lọ́hùn, pé ẹ̀ ní gbà. Ha, ilé ayé yìí. Well, ẹ jẹ́ kí n kà á fún yín kó má dàbí pé mo kàn ń yọ sọ ni, pé mo kàn ń fẹnu rò ó. Nǹkan tó ṣẹlẹ̀ gangan lélẹ̀, ó dẹ̀ ń kan everybody lóminú báyìí pé kí ni àwa ọmọ Yorùbá ṣe fún bàbá Bọ́lá Ahmed Tinubu? Kí ni ẹ̀ṣẹ̀ wa? Alright, my brother, my sister, you are welcome back onto this channel. Well, Yoruba Nation, no going back náà ṣe ni, exactly what it is, exactly what the people are talking about. Yes, this one is a breaking news, and it's so shocking that our president has a mind. In fact, he's so much interested in this matter. We are so shocked. A lot of things had happened in other states, most especially in Yoruba land. Baba Tinubu did not say anything about the attack of the Yoruba people, but now it is happening in the northern part of the country. Baba Tinubu is of the opinion that no, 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 he will not accept this. Well, let us read this to you, then you understand exactly what we are talking about. Yes, it's a breaking news. Tinubu orders security forces to apprehend perpetrators of Katsina attacks. Okay, shebi una don hear am. Well, onto this one, according to the news reaching us, it has been made clear that the president Bola Tinubu has condemned in strong terms the recent spate of attacks against citizens in Dutsin-Ma and then Kankara local government area of Katsina State. Meanwhile, Tinubu described the latest attacks as grisly and sinister, emphasizing that more will be done to secure citizens and then completely degrade terrorists and then other Harbingers of death and sorrow in any part of the country, according to wetin Baba Tinubu talk o. Now e order security agencies, na there gangan na him everybody come dey para say, ah ah, Baba yi now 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 e don order security agencies to go after the assailant and then ensure that they are brought to justice. Ṣẹ́yìn náà gbọ́ that they must bring those people to justice. Na wetin Baba Tinubu talk be that. Meanwhile, Fulani people don enter Yoruba land o. Wọ́n ti wọlé Yorùbá, wọ́n ti pa àwọn èèyàn, wọ́n kàn pa àwọn èèyàn yánmayànmá. Gbogbo tó ṣẹlẹ̀ ní ọ̀nà Ṣàgámù tó ń gbé àwọn èèyàn, tó ń pa àwọn èèyàn, Baba Tinubu, a gbóhùn yín o. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní Ìmàyà tí wọ́n pa àwọn èèyàn, tó tẹ̀ pa aláboyún toyúntoyún, a gbóhùn Baba Tinubu o. Kí ló wá ṣẹlẹ̀? Èèyàn kan tó jáde tá a mọ̀ tó jáde tí a dẹ̀ mọ̀ pé kò ṣe òun gan ló yẹ kó ṣe gbogbo nǹkan tó ń ṣe, Chief Sunday Igboho, ẹni ẹlẹ́ni kan ó volunteer, ẹni tá a rí tó jáde nìyẹn o, pé káwọn Fúlàní kan kẹ́rù wọn. Kí ló ń pe máa yẹn, Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ààrí wọn kan jáde. Bàbá Tinubu, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni àwọn ọmọ Yorùbá ṣẹ̀ yín? Well, my brother, my sister, a lot of people have actually reacted onto this one. In fact, I'm having a lot of reactions. Somebody is of the opinion that which way Nigerian government? That's another one. Well, somebody says, this one is coming from Elijah Chukuma, says, well, Tinubu can now speak because it has happened to his boss state, Buhari, but since the buying of innocent citizens in the southeast and the southwest, he kept mute. Ṣé ń gbọ́? Àwọn ọmọ Ìgbò gan tuntun bínú, àwọn gan tún sọ pé, ah ah, ṣé nítorí tí wàá ṣẹlẹ̀ ní ìlú ọ̀gá yín sìn ẹ wá ráyè, wọ́n pa àwọn ọmọ Ìgbò, wọ́n pa àwọn ọmọ Yorùbá. Bàbá, ẹ lock up ní o, ẹ lock up ní o. Kí ló ṣẹlẹ̀? Tó yẹ mo ṣe wá ń béèrè question yẹn o, pé kí ni ẹ̀ṣẹ̀ wo ni àwọn ọmọ Yorùbá ṣẹ̀ Bàbá Bọ́lá Ahmed Tinubu tó fi jẹ́ wípé gbogbo bọ́n ṣe ń pa àwọn ọmọ Yorùbá lọ́tún, tó ń pa wọ́n lọ́sì nílẹ̀ Yorùbá, a gbóhùn bàbá o. According to Ron Jackson, say, well, Sunday Akanbi join and then queue behind the Jephthah Sunday Igboho Oosha become saved. One day you will hear that the terrorists have taken over Abuja and then the president and then VP fled. The military are on the run, just as it happened in Afghanistan where the Taliban took over, and then it will be too late for all Nigerians. Akanbi, can Tinubu withstand like the Chadian president did? Okay, that's another one. Well, somebody is of the opinion that please don't blame the guys. Buhari, El-Rufai, Malami, and then all APC members gently imported these mercenaries and then refused bluntly to settle them after achieving their aims. And then the Bible says that every laborer is liable to his wages. Wallahi, Buhari, El-Rufai, Malami, etc. Amana, please ask for the truth from Sheikh Gumi. Okay, now is Buhari in Katsina or in Saudi Arabia? Okay, Katsina people, evil plans has backfired, and then they must enjoy it, or they will start to blame Tinubu now. Okay, that's another one. Somebody is of the opinion that the indigenous people of Yoruba land, that this attack has no happened severally in that place. Tinubu did not say anything. Oh, then what is going on in this country? My brother, my sister, everybody, ẹ jára yín o. Èmi local government is a failure. See how bandits parading as herdsmen and then kpaing, raping and then maiming the indigenous people, and then nobody is doing anything meaningful to curtail it. If that nonsense had happened in the southeast, they would have unleashed the security forces on innocent citizens and then labeled it attack from IPOB, ESN. Mad people everywhere. This one has been said by Okoro Peter. Now, a lot of people are saying the same thing. That why is it that this government love the northerners than the southerners?
That's the question. Well, I don't know if you too you are thinking about this. Well, let me have your own take on the comment section, and make sure you remember to subscribe if you are just joining us on this channel for the very first time. Yoruba Nation, no going back. Exactly what it is, exactly what the people are talking about. Meanwhile, let me have your own take, and remember to subscribe for more updates. Thanks and God bless.